Àgbàlá Gabriel ó ti lù ú pa o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ẹdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run. Ojú tẹ fi ń gbọ́ òní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di. Fídíò kan mo mọ̀ rí Aláàjì tí agbọn tálájì fi bẹ̀rẹ̀ fídíò yìí, Aláàjì jáde, wọ́n sì sọ̀rọ̀ pẹ̀lú bínú, gbé àwọn olólùfẹ́ wọn ṣépè throughout.
Ẹ ní sóríire, ẹ ní sóríire, ẹ ní sóríire, ní dáfẹ́yìn àtẹ̀tẹ̀ ìgbìjà abẹ́ ìyá wòlé ni lórí ọmọ wa kéré nú ayé, àbóyí dàrú ni wọ́n lówó tó fi gbà lọ́wọ́ yín mo fi jẹun, àwọn tí mo gbà lọ́wọ́ yín mo fi jẹyàn ni. Kí tó gbé kámẹ́rà sẹ́yìn ẹ̀yọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà, mo wá mí pé wọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ jẹ́ èèyàn, àbí mo jókòó àbí mo já afọ́fún gbé mu, àbí mo chase class wá sórí social media. Ẹ mo jọ́ mo ti wà lórí ẹ̀ ni, mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n. Ní ìgbìjà bí nìkan ni mo bá lẹ̀ wọ̀n náà, tẹ́bí nìkan ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo ti sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abidjan, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense, senseless support. Adébẹ̀ ìjọba ẹ̀ mọ̀ ẹ́ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you find. You should know him inside, inside out. What he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. Ní o ṣe àwọn ẹdẹ ndìmọ́lẹ̀. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Rìtáfẹ́ tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó jìyà nù ayé. Tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó sàn náà ní. Nonsense. Competition on what? Between who and who? Jealousy. Àwọn kan máa ẹjọ́ ìlú èbó yẹn mọ̀ lágbára gan. Àwọn kan máa bẹ́ẹ̀ tí ọpọlọ orí wọn dàbí ti Wọlé Ṣóyínká. Very, very brilliant, very intelligent, very reasonable, very articulate. And we have some people there tí we did better. Sẹ́pẹ́ torí pé wọ́n kàn rìjísà ni. Àwọn wà lọ́dọ̀ àwọn wà ní Amẹ́ríkà, àwọn wà nìkan, wọ́n sọ̀rọ̀ bí ẹ̀hán náà. You think you can attack anybody anyhow? Ọlọ́run ló rán mi iṣẹ́. Nobody can bring me down. But kò lè sẹ́ni tó lè pa mí when it is time, yóò pa mí fúnra rẹ̀ ni. Tó mọ tó rán mi fún. You ingrate.
Gbogbo fámìlì rẹ̀ ní ọ̀nà sí. Bàbá sọ́nà ilé pẹ̀lú.
Àwọn tí wọ́n mọ̀ kó bá nìyẹn. Àwọn tí wọ́n what will keep me going? Ẹ̀sà, what exactly will keep me going? Wọ́n lẹ́ni tó torí ẹni gẹ́kọ̀ọ́ ó lè torí ẹni kú. Ìjà àrílù tá àti ìlọ láti ilé iṣẹ́ yìí láti lọ rescue èèyàn. Sáàrílù tá àti ìlọ.
Ó bá lọ Èkìtì, àwọn ọmọ alájẹ tí wọ́n fẹ́ tí wọ́n là ní délé.
Gbogbo nǹkan ló fi ń tíráàtì wa àtowó àtòògùn.
Là ní délé.
Ìwọ láṣẹ tí kú tọ̀nù dé.
Ọmọ tí a ti fún lọ́dún tó ìgbọ́nà kọ́ ọmọ tó tí kò sáré.
tó lọ kọ́ ọmọ Níbi tí ò ti mọ̀ rẹ̀.
Ibo la lọ? Okay, where what will keep us going? Tá a bá wò pé at long run náà, gbogbo tá a bá ṣe náà nísìnyí, ètí wọ́n ṣẹlẹ̀ náà nì. What will keep us going? What will keep us going? How will you?
Ajé ń bẹ̀ láti ibi tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀. Ìwé àwọn Kírísítẹ́nì àbí kí ló kọ wọn, ó sọ pé ègbé ni fọmọ kan tá à ń bá wí tó ń bá tó ń warùn kí àbíyàn kan. Láti lákọ̀ọ́kọ́ nígbà tẹ́ ẹ fẹ́ dá sí ọ̀rọ̀, torí kẹ́ ẹ pé bọ́ọ̀tà kẹ́ ẹ gbá àwọn followers yín sí pé kọ́ ní ọ̀nà àbáyọ. Nígbà tẹ́ ẹ fẹ́ dá sọ̀rọ̀, nígbà tí ẹ pè wọ́n tẹ́ ẹ pé Àgbàlá Gabriel àti Muyideen tẹ́ dá sọ̀rọ̀, ẹ pa àwọn méjèèjì jọ ẹgbẹ́ dá sọ̀rọ̀, tí ẹ wá padà sí TikTok tẹ́ ẹ tún wá lọ sọ̀rọ̀ lọ síwájú, àṣìṣe kẹta ẹ ṣe nu.
Aláàjì, tẹ́yìn ò mọ̀ pé tẹ́ ẹ̀ rí gẹ́gẹ́ bí àṣìṣe kan tẹ́ ẹ ṣe nu, àìṣe kan tẹ́ ẹ ṣe wá ní àìṣe ni àwọn èèyàn fi wá ń sọ̀rọ̀ sí yín. Bóyá yẹ pé ọ̀rọ̀ tí ẹ pàgbà Gabriel, ẹ pè Muyideen, ẹ wá dá sọ̀rọ̀, bóyá pé ọ̀rọ̀ tẹ́ ẹ dá sí ẹ rí yanjú. Nígbà tẹ́ ti dá sí ọ̀rọ̀ yẹn, kò yẹ kí ẹ wá padà sórí TikTok kẹtù alọ́mọ grant interview mi lẹ́yìn. Tẹ̀ǹpẹ́ tí kọ́kọ́ jáde, ẹ sọ pé gbogbo àwọn èèyàn náà wọ́n sọ̀rọ̀ lọ́wájú lórí ọ̀rọ̀ yìí, àwọn tó sọ̀rọ̀ lẹ́yìn ipa yìí náà sọ̀rọ̀ lọ́wájú, tó sọ̀rọ̀ lẹ́yìn ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ nígbà tẹ́ ti pè wọ́n papọ̀ ló yẹ kẹ́ ẹ ti sọ. Dájú pé wọ́n papọ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ ló yẹ kẹ́ ẹ ti sọ. Kí ayé gbọ́dọ̀ táwọn èèyàn wá ń blame yín lẹ́yìn wá sórí mídíà, lẹ́yìn àwọn gbàwọn èèyàn sí pé ẹ sọ̀rọ̀ débi wípé ẹni kò ní dá fáwọn tó sọ̀rọ̀, kò tún ní dá fún ẹni tí wọ́n kò ní dá fáwọn tó sọ̀rọ̀, kò ní dá fáwọn tó support. Ẹ gbé àwọn followers pé ẹ tún gbé Àgbàlá Gabriel fún rẹ̀ sí pé kò ní dá fún àwọn tó ń sọ̀rọ̀, kò ní dá fún àwọn tó ń support. Ìyẹn ti pọ̀ jù, ìyẹn ti pọ̀ jù. Àìṣedéédé ara yín ní mú ní sí parọ́ ọ̀run. Àìṣedéédé ara ayé ní mú ní sí parọ́ ọ̀run. Àìṣedéédé yín ló jẹ́ káwọn ìwà máa sọ pé ah, Alhaji, ah, kò yẹ kẹ́ sí báyìí, kò yẹ kẹ́ sí báyìí, ah, ìgbà tẹ́ ti sọ̀rọ̀ yìí, gbogbo ọ̀tẹ́ wá fẹ́ sọ níbi tẹ́ ti parí ẹjọ́ ló yẹ kẹ́ sọ gbogbo ẹ̀. Kò yẹ kí wọ́n pè fún interview kankan lẹ́yìn, ìbàjẹ́ TikTok o, ìbàjẹ́ Facebook o, kẹ́ ẹ tún mẹ́nu bọ́rọ̀ mọ́. Ẹnikẹ́ni tó bá pè lẹ́yìn interview tẹ́ ti ṣe láàrin orí Àgbàlá Gabriel àti Muyideen, ó yẹ kí wọ́n pín lọ wo program tẹ́ ṣe ni pé ẹ ti yanjú ẹ̀, tẹ́ ká tẹ gbà pé ẹ rí yanjú, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ kankan, àṣìṣe kan tẹ́ ẹ ṣe nu. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti wà mídíà báyìí, ẹ mọ́ rí bí ẹni wípé ẹ̀yin lẹ́gbẹ́ jù, bí ẹni pé ẹ rí pé kò sẹ́ni tó lè correct yín. Àmọ́ fídíò tí màá ṣe táwọn yóò correct mi. Táyé pé wọ́n sì ní kọ́ọ̀pù tó bá ti tẹ́yìn bá ti bomi sí tó bá ti kún, kò lè gbomi míì sí. Táyé pé kọ́ọ̀pù yín ti wá kún fún mọ̀ ni, nínú kọ́ọ̀pù omi kọ́ọ̀pù yín nínú tọ́ḿbìlà yín tó ti kún fún mọ́, ẹsẹ̀ díẹ̀ lẹ́ǹbẹ̀, àbí ẹ̀dá gbogbo mọ̀tẹ́ nínú ẹ̀dá gbogbo ẹ̀rùn pátá kẹ́ẹ̀túráyè. Bàbá kan sọ pé you will learn, unlearn and learn. Ẹ̀dá díẹ̀, ẹsẹ̀ díẹ̀ lẹ́nu mọ́ yín, kẹwàá rẹ́dí àti kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tó ń sẹ́ndì owó láti ìlú òyìnbó tó ń ṣe gbogbo ẹ̀ tó jólùfẹ́ yín, wọ́n ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n fi pè ń ṣàkíyèsí ni kébí wọ́n fi kórìíra yín. Táyà bá ṣe nǹkan kan, táyà bá pè ń ṣàkíyèsí, kí wá jáde kí á mọ̀ wọ́n lépè. Ẹ wá wọn lépè débi pé ẹ tún wọn Àgbàlá Gabriel náà lépè pé kò ní dáa fún àwọn tó ń sọ̀rọ̀, kò ní dáa fún Àgbàlá Gabriel náà. Àá tí ó yẹ ká ẹ lè bínú débẹ̀ yẹn. Dájúdájú dájúdájú, táyà pé irú tí Àgbàlá Gabriel tó ṣe sábà Gabriel yẹn tí Muyideen ṣe sábà Gabriel, táyà pé irú yín ni Muyideen ní ṣe sí pẹ̀lú ìbínú tẹ gbé wá sí mídíà yìí fúnra yín lẹ́lu Muyideen nípa ẹ ti lù pa. Muyideen wulẹ̀ ní kò wulẹ̀ ní jájà dé pé wọ́n á lọ sọ́jà. Táyà pé irú tí Muyideen sábà Gabriel apẹ̀yìn ló ṣe sí pẹ̀lú appearance tẹ gbá sí mídíà, tẹ̀ ń gbá òyìn sí pé yìí, tẹ̀ ń gbá Àgbàlá Gabriel, tẹ̀ ń gbé wọn sí pé yìí, pẹ̀lú appearance tẹ gbá sí mídíà, tẹ̀ ń gbá òyìn sí pé yìí iṣẹ́, táyà pé irú tí Muyideen ṣe sábà Gabriel apẹ̀yìn ló ṣe sí, ẹ ní jẹ́ kí Muyideen yóò jáde tẹ́ fi lù pa, fúnra yín lẹ́ lù pa. Tí pọ̀rọ̀ mọ́ dùn ẹ̀yin náà atọ́rọ̀ sí ìbọ̀rọ̀ jẹ́, ẹ fẹ́ tọ̀rọ̀ sí ni tí a rí pé ọ̀rọ̀ tí a fẹ́ tún ṣe ti wá bàjẹ́ báyìí, ẹ fẹ́ tọ̀rọ̀ sí ni ọ̀rọ̀ tí a fẹ́ ṣe ẹ ti wá bàjẹ́. Ẹni tí wọ́n pè pọ̀n kọjá ní omi tó ló fẹsẹ̀ pẹja, ẹ ń pọ̀n kọjá, kí ni kó fi wọ ara pa? Gbogbo àtẹ̀yìn bá Àgbàlá Gabriel yanjú ọ̀rọ̀ láti pẹ̀lú bóyá àwọn èèyàn ṣe wá bọ́ ṣe bó ṣe ń bọ́ ẹ̀yìn wọn ò bá Àgbàlá Gabriel náà, pẹ̀lú bá Àgbàlá Gabriel tó ǹjẹ́ Àgbàlá Gabriel ǹjẹ́ fi ọ̀rọ̀ òdì sóbì mi ń sọ̀rọ̀ pẹ̀lú jọ́ tí ẹwùjọ́ tẹ̀ bá ń parí ọjà tí àgbàgbé táwọn ẹ̀rọ tó dọ́ọdún tí bùbáyìí, ẹ sì pé man is a very calm man, èèyàn kan tó lẹ́mìí sùúrù ni ó dojú bọ́ ọmọ bí Muyideen ṣe sọ̀rọ̀ tó ó sà pọ̀ lórí tí bùbáyìí. Táyé pé irú yín ni wọ́n pè ẹ̀yin àti Muyideen parí ìjà níjọ́ yẹn, ẹ gbà Muyideen lójú pẹ̀lú appearance tẹ gbá sórí mídíà yìí tẹ́ni kẹ́kẹ́kẹ́ ẹ sórí burúkú ni kò ní í jẹ kíríkẹ́ kíríkẹ́, sẹ́yìn lẹ́gbọ́n jù ní sógògó ni yín ni ògo ní wọ́n sì bí adípò ń gbẹ́jù ní fíìmù, sẹ́yìn lẹ́gbọ́n jù ní accent pọ̀ bí ògo, ẹ wá ń wá ẹ wá fáwọn followers lè pè, ẹ tún wá sọ̀rọ̀ débi pé àwọn tó wà ní àsúrà tó sẹ́ndì owó, ẹ tún tẹnu bá wọn, ẹ tún tẹnu bá wọn tó wà ní àsúrà tó sẹ́ndì owó, ẹ mọ̀nà tẹ́gbà tẹnu bá wọn. Ẹ sọ wípé ẹlòmíì wà lamẹ́ríkà, ṣẹ́dá àwọn ọmọ ìyá wa tó wà ní outside, tó wà láwọn ní diaspora, tó wà ní London, wà ní UK, Amẹ́ríkà, tí wọ́n ń gbọ́ program wa, tí wọ́n sẹ́ndì owó, tí wọ́n bá tá bá ṣe àṣìṣe kan, tí wọ́n bá fẹnu sí, ìfẹ́ wa ni wọ́n ní.
Ṣé ẹ̀ ń pè fẹ́ Àgbàlá Gabriel wọ́n ní ni ìfẹ́ yín wọ́n ní ni tẹ́ fi rí wọ́n tán fi rí pé ah, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò yẹ kẹ́ tó lọ sọ ní another media, ipe gbà tẹ́ ti yanjú ọ̀rọ̀ kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìfẹ́ yín wọ́n ní. Ṣé ẹ rò pé ṣubú yín wọ́n wà ní? Wọ́n wá ṣubú yín. Ẹ wá sọ débi pé ẹ tó sọ̀rọ̀ táwọn tó wà ní diaspora náà. Wọ́n sọ wípé ẹlòmíì wà lamẹ́ríkà gan tẹ́ pé ayé Muyideen Bello, Muyideen, sorry, sorry jàre, mọ́ pé ayé ẹ̀mí wà ní Amẹ́ríkà tẹ́ pé ayé Muyideen Àgbàlá Gabriel ó dáa ju ayé rẹ̀ lọ. Ẹ ẹlòmíì wà lamẹ́ríkà tẹ́ pé òun gan sùn ta ni, tẹ́ pé ayé Àgbàlá Muyideen Àgbàlá Gabriel, ayé ẹni ó dáa ju ayé ọ̀pọ̀lọpọ̀ tó ń sẹ́ni wọ́n láti diaspora lọ. Tàbí túbọ̀ ẹ̀kọ́ ní pé ẹlòmíì wà lamẹ́ríkà gan tí ò lọ́pọlọ, yíká yìí tẹ́ wà ní US outside tẹ́ ń sọ̀rọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ yóò lọ́pọlọ. Ní tó ń sọ fún yín nìyẹn. Yíká yìí wà lamẹ́ríkà gan pé ta ló ń sùn kiri, tí pé tó sùn ta ló tó sùn ta kiri tí ó lè correct òun. Àwọn tẹ́lẹ̀ wà ní diaspora tó wà outside the country yẹn, ayé wọn ò dá, wọ́n sì lè send owó lé, wọ́n send owó support àti wọ́ àtàwọn Gabriel gbogbo yẹn wọ́n support ayé wá sí láyé wọn ò dá. Kí wọ́n tó mú ìdí kó lórí street so lè dẹ́nu ara rẹ̀ bọ̀ dé pé yóò fún yàn lówó tó wá fẹ́ yé ẹni tó wà ní US tó wá fi ń kàn pé ayé Muyideen ni kò sáfẹ́ sọ àsọ̀rọ̀ inú ègbé ní fọmọ tá a bá báyìí tó bá wà nù kí àti kẹ́kọ̀ọ́ lìṣòro tẹ ẹ ní ẹ kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ ẹjọ́ initially gan, at the initial stage, are you invited? Are you invited? Bó wọ́n ti mọ̀ sọ, ṣé wọ́n pè yín wá sẹ́jọ́ Àgbàlá Gabriel àti Muyideen ní sẹ́fà gidi wọ̀ yín wá ni? Ẹ wọ́n ké ẹ wọ́n wá sí online, ẹ̀ ń kẹ́lẹ́ báwọn èèyàn bẹ́ẹ̀ ni pé fagídí wọ̀ yín wá dá sọ, ẹ wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n fi agídí wọ̀ yín wá láti wá dá sọ̀rọ̀. Kò kí ṣe ẹni kẹ́ dá sọ̀rọ̀ yẹn náà. Ok, táyé pé neutral person tẹ́nìyẹn kókó tiẹ̀ mọ̀ gan ni ó mú Muyideen ló mú lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel ni wọ́n dá sọ̀rọ̀ yẹn gan, ó ṣeé ṣe kó ti yanjú jù báyìí lọ. Ṣùgbọ́n torí pé yín náà ọlọ́jà ariwo ni okun tọrọ yẹn ò fi yanjú. Ó jẹ́ pé neutral person tí wọ́n tiẹ̀ mọ̀ ló mú Muyideen lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, ó lè ṣeé ṣe kí wọ́n rí yanjú. Àfi báwọn dèdè ní ṣe palẹ̀ mọ́ Muyideen tí wọ́n gbé bọ̀ ní àgídìgbò. Bóyá àbí wọ́n palẹ̀ mọ́ Muyideen tá ń gbé bọ̀ ní tá ń gbé bọ̀ gidigidigidigidigidigidi gidigidigidigidi. Nígbà tí wọ́n á gbé débẹ̀, ẹ̀yin náà wá gbéra ẹ̀ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Nígbà tí wọ́n gbé Àgbàlá Gabriel, irú ọ̀rọ̀ wo ló yẹ ká ẹ sọ? Nígbà tẹ́ wá sọ bẹ́ẹ̀ sọ náà, kò yẹ ká ẹ lé lẹ́yìn lọ sọ̀rọ̀ mímọ́. Ṣùgbọ́n àwo sọ tó ń àwo sọ tó jó tọ̀rọ̀ fún yín. Òótọ́ ọ̀rọ̀ ni wípé kò sẹ́nì kankan tó kọjá àṣìṣe, kò sẹ́ni téèyàn ò lè correct, kò sẹ́ni kankan tó gbọ́n kọjá correction. Ṣùgbọ́n ẹ̀yin ti rí bí ẹni pé ẹ ti wà on top of everybody, wípé ẹnìyẹn kò lè correct yín. Fún àpẹẹrẹ, ó lọ́pọ̀lọpọ̀ fídíò tẹ́ pé tá a ṣe fídíò mi, tí n bá ṣe fídíò, àwọn yóò pè ah, fídíò yìí ta Ọlọ́run, ah, ò bá ti ṣe fídíò báyìí, ah, ta Ọlọ́run, ò bá dẹ̀ delete fídíò yìí. Ẹlòmíràn sọ̀rọ̀ sí mi gbà tó yá, màá rò pé ah, ní táwọn èèyàn sọ yìí, ẹ jẹ́ n rí sí pẹ̀lú wọn. Màá dẹ̀ ṣe táwọn followers mi sì ń fẹ́. Mo máa tó followers mi ní fídíò dáadáa. Ẹ̀ tó wá use my program, mi ò lè gbọ́ tán náà. Nígbà tí mi kì í ṣòro ògo, mi ò lè gbọ́ tán. No, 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 no. Àìfẹ́ gbọ́ correction yín ló jẹ́ kẹ́ ẹ wá sórí media láti wá mọ̀ ṣépè. Àìfẹ́ gbọ́ correction pé bóun ni wọ́n sì mọ̀ correct adúrú mi. Ẹ wá sọ̀rọ̀, ẹni wá rí yín débi pé ẹ wá sọ wípé ẹ ti jẹ́ nǹkan tó wá media. Táwọn yìí nǹkan tó wá media. Táwọn yìí nǹkan tó wá media. Níbo wọ́n ti mọ̀ nǹkan tó wá media? Níbo yá, níbo ni, níbo ni nǹkan tó wá media? Táwọn máa sọ àsọ̀rọ̀ ẹnu. Mo ti jẹ́ nǹkan tó wá media. Wọ́n ti mọ̀ yín yá ìbò yá ìbò ọ̀rẹ́ wa, níbo wọ́n ti mọ̀ nǹkan tó wá media? Téèyàn máa ń sọ̀rọ̀, èèyàn máa ń sẹ́nu kù sọ̀rọ̀ ni, èèyàn kàn sọ bẹ́ẹ̀ ṣe rí. Ṣé tẹ́ ẹ bá ṣàṣìṣe ọjọ́ kan, tẹ́ bá correct yín, èyí túmọ̀ sí pé gbogbo tẹ́ ń ṣe bọ̀ọ̀lù látijọ́ àṣìṣe ni. Àbá àṣìṣe ọjọ́ kan, ó wá da gbogbo àṣìṣe, ó wá da gbogbo ṣẹ́ dára tẹ́ ṣe látijọ́ inú. Ká sọ pé Muyideen ó lu Àgbàlá Gabriel lu Muyideen, ṣé àṣìṣe ìṣẹ́jú kan tí mú Àgbàlá Gabriel ṣe yẹ tó wá da gbogbo dára tó ti ṣe bọ̀ látijọ́ inú ni? Tẹ́ bá ṣe àṣìṣe kan, tẹ́ bá correct yín, ǹjẹ́ èyí sọ pé ó da gbogbo dára tẹ́ ti ṣe bọ̀ látijọ́ inú? Àbáwọn tó correct yín, àbí wọn ò nífẹ̀ẹ́ yín ni?
Ìgbà tí ń kọ́ lórí Àgbàlá Gabriel gan, ogun padà apologize.
Àbí gbàtọ́pẹ́ Àgbàlá Gabriel, ah, òbó yẹn mọ̀ ní ó mọ̀ lọ́pọlọ. Wọ́n correct ẹ̀, ó dẹ̀ tó apologize wípé kó mọ̀ mí mọ̀ bínú pọ̀ ń lù. Wọ́n correct ẹ̀. Irú tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel tápẹ́ yìí wà nírú ṣù yẹn ni. Ẹnì fẹ́ gbọ́ correction yẹn kan nìyẹn náà. Irú àti irú Muyideen yẹn gẹ́ ti lù pa kó tó yẹ tó jájà. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé Ẹ̀yin èèyàn, àṣìkí tí mo fẹ́ pàkẹ́ ẹ̀kẹ́ wo, ẹ wo irú ètò tí Muyideen ń ṣe, ẹ wo ètò tí Omi ń ṣe, ètò tí Àgbàlá Gabriel ń ṣe, ẹ wo ètò tí Àgbàlá Gabriel ń ṣe, ẹ wo ètò tó rí ṣe. Ètò tí Àgbàlá Gabriel ń ṣe ni pé láì ìgbà tí mi ti mọ̀, ká ràn yàn lọ́wọ́, ká dá yàn lọ́lá, ká gbowó fún yàn. Ètò wo ni Alhaji ń ṣe? Ètò wo l'Alhaji ń ṣe? Ètò táwọn ń ṣe ni wípé kí wọ́n fi yàn ṣẹ̀sín, kí wọ́n tàṣírí ọ̀daràn, kí wọ́n tàṣírí ọ̀daràn, kí wọ́n fi ọ̀daràn ṣẹ̀sín. Ètò sẹ́yìn pé tó bèé jẹ́ ọ̀tọ̀ ni ètò àwọn méjì ó kan tara wọn, kò kí sọ̀nà kan náà. Àgbàlá Gabriel ń fi ó ń ràn yàn lọ́wọ́, ó ń fún yàn lówó, ó ń fún yàn lé, gbogbo ó fún yàn. Àwọn ń fi àwọn tí wọn àwọn mọ̀daràn. Kàbírù ní Lápútẹ́, Sùrìyàtù ní kíníkan kíníkan, tá lọ́mọ, ìwọ ló lọ́mọ, ìwọ ọ̀daràn ni ìwọ, olè ni ìwọ, ìwọ kẹsí ìwọ ló lọ́mọ. Kíníkan kíníkan kíníkan, kíníkan doyin, èyí olóòpọ̀ ọmọ kíníkan kíníkan, onípasí lọ́nà, ó yá kó mọ́ ẹlẹ́wọ̀n. Ètò tí wọ́n mú ọ̀daràn ni. Ìdí tí àwọn yẹn náà fi mú Muyideen ní tẹ́gbọ́n wá sọ́dọ̀ wọn nìyẹn, pé ètò tí bí kẹ́ mú ọ̀daràn, ta ló fọ́ọ̀tì náà yín méjì, kẹ́ wá dẹ́nìkan lẹ́bi, kẹ́ dẹ́nìkan láre. Ètò tí nìyẹn. Ètò tí Àgbàlá Gabriel, òun sáà máa ń sóore ni, òun gangan pè ní sóore sóore. Tẹ́ pé tó mẹ́rin méjì kò papọ̀, ó mọ̀ sọ pé ta ló invite yín láti dá sọ̀rọ̀ yẹn, ìgbà tẹ́ wá dá sí i. Torí pé tó ti yín ọ̀nà tẹ́ gbà dá yẹn lẹ́bi lẹ máa wá, ọ̀nà tẹ́ gbà fọ́ọ̀tì àwọn èèyàn lẹ máa wá, lẹ ṣe wọ́nà tẹ́ gbà dá, lẹ fi dá Àgbàlá Gabriel lẹ́bi lójú ẹ̀, lẹ ṣe lọ́ọ́ dá lẹ́bi lẹ́yìn ẹ̀. Táyà kan fẹ́ dá yẹn lẹ́bi náà ni ẹ̀dá Àgbàlá Gabriel lẹ́bi lójú ẹ̀ wípé ní tó wọ náà ṣe bí òdà, ní tó ṣe bí òdà, kọ́ ló rẹ̀ parí síbẹ̀. Kẹ́ pẹ̀lẹ́ mọ́ dá lẹ́bi lórí TikTok lẹ́yìn. Ṣé tí mo sọ yẹn yín? Ètò Àgbàlá Gabriel ó mọ̀ gbowó kí n tiẹ̀ ni, ó gbowó fún Suebebe. Torí mo fẹ́ mọ ka nǹkan dára tágbàgbé yẹn ti ṣe ni o. Torí bọ̀dá náà padà sọ̀rọ̀ débì kan wípé sọmọ yẹn táwọn náà ti sọ̀rọ̀ fún ni. Ẹ sọ̀rọ̀ fún ẹ̀yin mọ́fìyàn sẹ̀sí ni. Ẹ̀yin náà ẹ wá kọ́ àwọn tẹ́ sọ̀rọ̀ fún, tẹ́ pẹ́ gbowó fún, ẹ kó wọn wá, kí wọ́n kọ́ àwọn tágbà gbowó fún wa. Ẹ̀yin ẹ gbowó fún yàn, ẹ mọ́ fẹ́ tàṣírí ẹ̀yẹ, ẹ mọ́ mọ́ dáná ni. Kẹ́ fi yàn sẹ̀sí, kẹ́ mọ́ dáná ní púrógàmù tiyín. Ẹ fi yàn sẹ̀sí, ẹ mọ́ dáná, ẹ fọ́ ti ẹnìkan. Ètò máìndì ètò yìnyẹn náà lẹ fi ẹ́ńtà ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Bọ̀ ẹ wá fẹ́ pàgàlà Gabriel ní tiẹ̀. Tó fi mọ̀ pé táìpọ̀ dárí pẹ̀sì ni ẹ̀mú báyẹn ni. Ní tẹ́ ẹ̀kọ́ sọ ni pé Àgbàlá Gabriel ó ti lù ú pa o, ẹ wá wo gbogbo ẹ̀yìn rẹ̀ fálafálá fálafálá. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ fọgbọ́n wọlé, ẹ fẹ́ dá sí, ẹ wàá mọ bẹ́ẹ̀ ṣe dá sí, tẹ́ ẹ fi ní tako Àgbàlá Gabriel lẹ fi wá sọ. Àwa gbọ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ẹ sọ, kò yẹ kẹ́ ẹ lọ sí mídíà. Ìṣàṣìṣe kẹtẹ́ ṣe nìyẹn rí pé mo nánu mọ́, kò yẹ kẹ́ ẹ lọ sí mídíà lẹ́yìn TikTok kẹ́tù wá lọ́wọ́ pé ní tí Àgbàlá Gabriel náà ṣe ó kú díẹ̀ káàtó, Muyideen sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan. Nígbà tẹ́ ti parí ọ̀rọ̀ bí sẹ́yìn àti Àgbàlá Gabriel ní sùn ni, ṣé mídíà Àgbàlá Gabriel ló ní sùn? Èwo tún dẹ̀ yìí tẹ̀ lọ sẹ́yìn mídíà mi lẹ́yìn tẹ̀ lọ sọ fọ́tọ̀fọ́tọ̀ fọ́tọ̀ mídíà Àgbàlá Gabriel ló ní sùn. Ayé ìbáwọn oníṣù ẹ̀yin fẹ́ yanjú ọ̀rọ̀ ni, sátọ́rọ̀ sí máa bọ̀rọ̀ jẹ́ ni. Ẹ kú ọmọ, ẹ kú ọmọ, ọmọ forí sọ pẹpẹ ẹni tó fẹ́ sí fáríkà fẹ́rù ya. Ẹ̀yin ètò tí yín kẹ́ ẹ máa fi àwọn èèyàn, kẹ́ ẹ máa tàṣírí èèyàn ni. Ètò Àgbàlá Gabriel kó mọ̀ sí yẹn lóore ni. Àwọn ẹwọ́dún ìtagbàgbà sí ẹ̀sẹ̀ lóore tèmi tiẹ̀ mọ̀, ó ti ṣe Suebebe lóore, bàbá Suebebe wọn gbó fún bàbá yẹn. Bọ̀wọ́ kan náà mú fún olóṣòko, ó kọlà bàbá yẹn, kí ló kọ bàbá yẹn, mi mọ ọmọ bàbá yẹn ni, bàbá yẹn yẹn ti kú sí, wọ́n sọ náà lóore. Ìyá gbóǹkan wọ́n kọ́lé fún, wọ́n ṣe everything fún. Ọmọ kan náà tó ń lò jáwé báyìí, wọ́n yẹn pọ̀wọ́ ọmọ yẹn náà, wọ́n ṣe everything fún. Kí lórúkọ ẹ̀? Bàbá kan náà ó ní fíìmù ní ọmọ sí babaláwo ní fíìmù, ó ń gọ̀kadà, wọ́n ṣe dára fún bàbá yẹn náà. Ẹ̀yin wọ́n tún gbowó kan fún kan lọ́wọ́ gan báyìí, wọ́n tún gbowó fẹ́nìkan lọ́wọ́ báyìí. Bàbá dúró yẹn dáadáa tó ṣe fún wá sọ kúsẹ́yìn náà sí dáadáa ni. Ẹ̀yin náà kó àwọn dáadáa, àwọn rẹ́kọ́ọ̀dù àwọn tí ẹ̀yin ní ni àwọn tẹ́ ẹran lẹ́wọ̀n bíi Adédoyin àbí kí ló kọ rẹ̀, àwọn tẹ́ tú àṣírí tẹ́ ẹran lẹ́wọ̀n bíi Àjígòdì tó ń tẹ̀wọ̀n lọ lókè kúrá, àwọn tẹ́ wọ́n lẹ́wọ̀n wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀. Àwọn rẹ́kọ̀dù tá a lè sọ́n pa tí ni làwọn tẹ́ ti tàṣírí wọn pé ọ̀daràn ni wọ́n, tẹ́ tí wọ́n sì rán wọn lẹ́wọ̀n lọ́kọ̀ táwọn lè sọ́n pa tí nù. Níta lè sọ́n pa Àgbàlá Gabriel ni wípé àwọn tó ti ṣe dáadáa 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 sí níta lè sọ́n pa tí ẹ̀ nìyẹn. Ètò yóò sọ̀tọ̀ ni. Tẹ́yìn méjì bá fẹ́ wá pàdé, ẹ kọ́kọ́ gbé owó tó wà lórí ẹgbẹ́ síbì kan, tẹ́ wá ṣe títí iṣu Àgbàlá Gabriel yẹn, ẹ gbé torí tẹ́ gbé mú pé ẹ bẹ ètò bẹ́ẹ̀ yín ṣe ètò yín bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ṣe ronú pé ètò yín náà lẹ́sìn fẹ́ ẹ́ńtà ọ̀rọ̀ yẹn.
Ló fà á ló fi jẹ́ pé nígbà tẹ ẹ ń tọrọ yẹn, tẹ sẹ́tù ẹ̀ tí ó sẹ́tù, ẹ tún padà lọ sí TikTok níjọ́ kejì. Àṣìṣe tẹ́ ṣe nìyẹn. Ẹ tún wá lọ sọ pé ẹ Àgbàlá Gabriel kò bá sí báyìí, kò bá sí báyìí. Kí ló tẹ̀lé sọ gbọ́n tí ẹlẹ́gbàá Gabriel ṣe yẹn? Kí ló tẹ̀lé sọ lójú ẹ̀? Táìpẹ́ yẹn lè ti lọ sọ. Àṣìṣe tẹ́ ẹ ṣe táwọn èèyàn fẹ́ correct nìyẹn. Wọ́n wá bá yín wí, ẹ wá warùn kì, ẹ wá wá fi àwọn òdì, ẹ wá wá sọ online, ẹ wá wá sí media, ẹ wá ní kò ní dá fún yín, kò ní dá fún yín tẹ́ ń support gan. Ẹ̀yin tó àlà Amẹ́ríkà, àwọn wa Muyideen ní pẹ́tẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó àlà Amẹ́ríkà. Ṣé pé báwọn èèyàn sì wà ní diaspora tán wà káàkiri tí wọ́n support yín, tẹ́ wá fẹ́ gbowó fún yẹn yẹn, ṣé pé ìkà náà ṣe fún yín? Ṣé pé tán ṣe ò dá? Wípé wọ́n nífẹ̀ẹ́ lu bàbá wọn, wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, wọn ò fẹ́ ká jìyà, wọ́n sì ń fo tọ́rọ́kọ́bọ̀ tẹ́ iṣẹ́ ní òtútù àbẹ̀rẹ̀ kó àwọn yẹn lọ́rùn, àbí àwọn òbí wọn káwọ́ lẹ́wọ̀n yẹn ni tó fi ràn yín lọ́wọ́. Ẹ tí wọ́n fẹ́ nu òdì sọ̀rọ̀ sáwọn tó wà ní diaspora tó yẹ kó fẹ́ justify ara yín. Tàǹtà àwọn kárọ́kọ̀dì àwọn nítẹ̀yìn ṣiṣẹ́, àwọn tí ẹ tàṣírí wọn, àwọn tó wà lẹ́wọ̀n lẹ́lẹ́mọ̀ kárọ́kọ̀dì pé tú ẹni báyìí lẹ́ni báyìí sí lẹ́wọ̀n, tú ẹni báyìí lẹ́ni báyìí sí lẹ́wọ̀n, tú ẹni báyìí lẹ́ni báyìí sí lẹ́wọ̀n. Ẹ wá wá mídíà, ẹ wá ń ṣe fandafanda, ẹ wá ń wá pẹ̀lú pé ẹ wá ń ṣe pé irú ìbínú yìí ti pọ̀ jù. Àgbàlagbà ò kì í fẹ́nu òdì sọ̀rọ̀. Táyé pé irú attitude yìí làgbàlagbà bẹ́ẹ̀ ni kò ní lè gbowó fẹ́ni kankan. Lápúrú attitude làgbàlagbà bẹ́ẹ̀ ni, lápúrú wà làgbàlagbà bẹ́ẹ̀ ni, níjọ́ tẹ́ ẹ lọ sọ́dọ̀ rẹ̀ tẹ́ ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wọn, yóò ti dà á bínú. Ẹ wá sọ pé ẹ kí ló sì kọ ẹ̀yin ò ní ìyẹn kan tẹ́ fẹ́ gé ń bẹ́ẹ̀, ẹ kàn fẹ́ sẹ́tù ẹ̀ ni. Fídíò Àgbàlá Gabriel tẹ́ ẹ ṣe yẹn, tẹ́ lọ interview ẹ̀ lórí page yín, millions of subscribers ló ti ní, millions of view ní fídíò yẹn ti ní. Ìjọ ò lẹ ti ní fídíò tó ní, ìjọ ò lẹ ti ní ṣe fídíò tó ní million view last, tí a sọ pé ẹ bí ẹni pé benefit kan látara fídíò yẹn? Ìjọ ò lẹ ti ṣe fídíò tó ní million view last?
Láàrin ọjọ́ 3 wáyé.
Láàrin ọjọ́ 3 pété fídíò yẹn ti ní million view. Fídíò tẹ̀yìn sọ pé ẹ̀ fi wà nǹkan kan, YouTube tẹ̀yìn fídíò sí yẹn ọ̀fẹ́ ni, àwọn Facebook tẹ̀yìn fídíò sí yẹn ọ̀fẹ́ ni, ẹ̀yin ò fi wà nǹkan kan. Àbí ẹ mọ iye follower tí ẹ ní tú wípé ẹ tún dá sọ̀rọ̀ yẹn? Irú àwọn tẹ́ wá ti mú wá tú pé dá sọ̀rọ̀ yẹn, tẹ́ ti fojú yẹn gidi wò yín, tẹ́ pé ẹni yìí àwọn gbà fún ẹ, wá wo owó ìpètè tó wá sẹ́ yìí. Ǹjẹ́ wọ́n tún lè tara ṣé ǹjẹ́ wọ́n tún lè rí yín bí ẹni pé mature, àbí làwọn olè bó ti máa ń pè bí ẹni wọn ò rí yín bí ẹni pé ká tó mọ̀, wọn ò rí bí ẹni pé tó tán mọ́, tí wọ́n ti fojú ọmọ yéké wò yín, tẹ́wọ́n ti fojú ọmọ yéké wò yín ni pé máa yóò tiẹ̀ mature. Báwo ló ti máa sọ̀rọ̀ táwọn àwọn èèyàn ti máa sọ̀rọ̀ nígbà máa yóò mature bó ṣe ń sọ̀rọ̀. Kò sẹ́ tó kọjá àṣìṣe. Mo mọ̀ ṣe fídíò tí màá lọ bínú delete ẹ̀. Kò yẹ kẹ́ ẹ padà wá sí mídíà kí a máa fi irú ẹnu báyìí ẹnu òdì sọ̀rọ̀. Níbi ẹnu bá díẹ̀ sí olè débẹ̀. Gbogbo àwọn tó ti wá, ẹ ti wá mú àwọn tó wà ní diaspora, ẹ ti wá mú ọkọ, ẹ ti wá mú tiwọn náà mọ́ pẹ̀lú mi wà ní diaspora gan tí Muyideen bẹ́tà. Muyideen ẹni tí ò lè dénú ara ẹ̀ bọ̀ sí ẹ̀rí bó ṣe rí ẹran nígbà tí wọ́n mú ní tó wà street ni, ẹ bó ṣe rí nísìn ọ náà àfẹ́yìn mídíà ẹ̀ wèrè pẹ̀lẹ́ jí wèrè ẹ̀yìn ẹ̀ náà àfẹ́yìn mídíà ó náà wá fáìn. Ṣé bẹ́ẹ̀ ṣe rí tí tó ń dẹ̀ inú yín ó dùn? Ẹ wá fọ̀rọ̀ Muyideen, ẹ wá fi da gbogbo mídíà rú, ẹ wá fi dóyè àwọn èèyàn rú, ẹ tún wá fi ń sọ̀rọ̀ sáwọn aláàánú, àwọn tó wá ń sọ̀rọ̀ gan láti ìlú èbó náà báyìí. Ṣé ẹ múre wù wọ́n ṣe amúre sún ní ṣe ní àgbàlagbà sì sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ. Àwọn akọ́nilẹ́kọ̀ọ́ tó adé irú ọjọ́ mi, irú ọ̀dọ̀ èèyàn tó èèyàn jáde wá bínú sọ̀rọ̀ bínú, ọ̀rọ̀ tó tún lè dá nǹkan mílẹ̀, ọ̀rọ̀ tẹ́ tún sọ tẹ́ wá bínú sọ yìí, ó tún lè wú mẹ́wàá lẹ̀. Ní tí àwọn èèyàn fẹ́ kí Alhaji ó ṣe nìyẹn. Ẹ rí i pé nígbà Àgbàlá Gabriel tí wọ́n àwọn èèyàn sọ pé ah, ní tó ṣe ò dáa bó ṣe lu Muyideen, ó wá ń jọ́ kejì, ó tọrọ àforíjì. Ní tí àwọn èèyàn fẹ́ kí Alhaji wa náà ṣe nu pé ah, bẹ́ẹ̀ ṣe lọ sí TikTok níjọ́ kejì tẹ́tún lọ sọ̀rọ̀ against Àgbàlá Gabriel, ní tó fẹ́ kí ni pé kẹ́yìn náà tọrọ àforíjì ní pé ah, ẹ̀yin gba ayé ẹ má bínú o, àwa kàn ṣe àkànṣàwàdà TikTok ni o. Àforíjì wọn fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Àìmọ́ ní kúrò mọ́ wọ o, kórí mọ́ mi o. Àforíjì, irú àforíjì tí Àgbàlá Gabriel tọrọ pé kí wọ́n yìí má bínú wípé wọ́n ipò òun lu Muyideen, irú àwọn fẹ́ káyìn náà tọrọ pé à, ẹ má bínú, ẹ má rìn kórí mọ́ mi o. Ẹ wá tọrọ àforíjì, ẹ wá tún wá wá pẹ̀lú ọ̀rọ̀ tó tún burú ju èyí tẹ́ sọ tẹ́lẹ̀ lọ. Ẹ wá wọ̀rọ̀ tẹ́ tó wá padà sọ yìí, tẹ́ wá tọrọ àforíjì méjì papọ̀, ṣé àyíká àforíjì tẹ́ tọrọ yóò tún pọ̀ gan? Kẹ́kẹ́ tọrọ àforíjì yẹn kéré pé à, ẹ̀yin ẹ̀yẹn má bínú o, àwọn kan ṣe TikTok ní tí a fi sọ̀rọ̀ débẹ̀, ẹ má bínú o, Ní táwọn yẹn expect kẹsẹ̀ nu, ẹ tún wá wá pẹ̀lú bínú. Dájúdájú ẹ fẹ́ kí wọ́n lè correct yín. Èèyàn kan dẹ̀ wà tí ẹ̀yin ò mọ̀, program tó bá ń ṣe, style program yẹn ni ó determine bí ó ṣe intervene lórí ọ̀rọ̀ tó bá wà nílẹ̀. Style program ẹ̀. Nígbà tí mo fẹ́ intervene sí, mo ń sọ fún yín pé ẹ̀sìn táwọn people yìí ń ṣe yìí, wípé mo sọ fún yín, mo sọ àwọn kan fún yín wípé ẹ̀ torí pé wípé influence pé Àgbàlá Gabriel jẹ́ Christian, Alhaji wa jẹ́ Muslim, ó wà ń bẹ̀, ó kún un tí ọ̀rọ̀ yìí tó fi tán fi dá sí lọ́nà tó gbà dá sí wọn. That's my own perspective. Ọ̀nà bí mi ṣe lè ronú tó fi bí program tèmi ṣe lọ nìyẹn. So program Alhaji ṣe lọ ni pé bí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, kí àwọn kí wọ́n wá ẹ tí wọ́n dà lẹ́bi. Program tiẹ̀ bó ṣe rí, bí program Alhaji ṣe lọ́n tiẹ̀ nu, ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, yóò intervene sọ̀rọ̀ yẹn láti dá èèyàn lẹ́bi. Bó ṣe máa intervene nìyẹn. Okay, for instance, pẹ́pẹ́rú ọ̀rọ̀ yẹn kẹ́pẹ́rú ọ̀dọ̀ bàbá yín akéwòsè kìnnìkan náà gbé lọ, ẹ rí bí ó ṣe dá sí. Ọ̀nà tó ń gbàdá sí ni pé ṣe ń kún fẹ́ mọ́ tẹ́ Christian lọ́rùn, tẹ́ Muslim lọ́rùn, tó ń ṣẹ̀ṣẹ̀ lọ́rùn ni. Ọ̀nà tí ó gbàdá sí ni wípé ọ̀nà tí ó gbàdá sí yóò jẹ́ style program ẹ̀, yóò fẹ́ balance ẹ̀, kò ní fẹ́ ṣe lè, kò ní fẹ́ ṣe lè, kò ní fẹ́ ṣe lè, kò ní fẹ́ ṣe lè. So style program Alhaji bí káwọn ó tó àṣírí ẹnìkan, bí kó fẹ́ nìkan ṣẹ̀ṣẹ̀ nìkan, style program wọn ni wọ́n gbàdá sí nìyẹn. So kò sí ẹni tó kọjá àṣìṣe, kò sí ẹni tó kọjá àbáwí. Tí wọ́n bá ti ń correct yẹn lórí nǹkan kan téèyàn bá ṣe tí ò dáa, kéèyàn ò gbọ́ ìbáwí ni. Kò sí ẹni tó ní mọ̀ tán, kò sí ẹni tó ní ohun kan tán láni wó sí ẹni mọ̀ yóò mọ̀ yìí. Arágbẹ̀rẹ̀ tó rọ kí òwúrọ̀ bàbá, ètò rọ bàbá òròjé, ètò òròjé òròdúgún